Allahumma salli ala Muhammad wa ala ali Muhammad wa sahbihi wa sallim. Nǹkan kékeré náà la fẹ́ ṣàlàyé, àmọ́ tó léwu kéèyàn ò fi ilẹ̀ láì ṣàlàyé. Òun náà ní kwẹ́sàn wípé ta ló lórí Yorùbá gan? Gẹ́gẹ́ bí ìwọ tó jẹ́ Mùsùlùmí, ta ni olórí Yorùbá? Ìwọ Mùsùlùmí ni ọ́. Ìdáhùn wo ló yẹ kí ìwọ tó jẹ́ Mùsùlùmí kó dáhùn, àbí kí ló yẹ kó believe ipe ta ni olórí mi gẹ́gẹ́ bí èmi tí mo jẹ́ Yorùbá Muslim? Ṣé Ọ̀ọ̀ni lolórí mi? Yorùbá Muslim sí ni mí, Mùsùlùmí ni mí, Yorùbá ni mí. Ṣé Ọ̀ọ̀ni ni olórí mi àbí ọba Aláàfin lọ́yọ̀ọ́? Nítorí ọ̀rọ̀ kan tí wọ́n ń jára rẹ̀, mo wá fi ẹlẹ́kẹta kó, àbí Olúwo tó declare, ọba tó declare Islam. Nítorí tí mo fi fi Olúwo ṣe ẹlẹ́ẹ̀kẹta, ń ṣàlàyé o, mo máa ṣàlàyé o. Èyí yẹn wá, ọba tó jó lórí Yorùbá tàbá ní rojọ́ jù, Oòduà tó jẹ́ bàbá wa, òun ní bàbá wa, òun lọ balẹ̀ lórí. Nínú àdámọ́ Yorùbá, àwọn ọmọ rẹ̀ ní ó máa jẹ́ olórí lé a lórí. So tí Aláàfin bá ń claim wípé òun ló lórí gbogbo ọba Yorùbá, tó bá jọba Yorùbá o, tó sì jẹ́ ọmọ, tó bá jẹ́ ọmọ Oòduà, òdodo ni o. Òun náà lọ́ba tó ṣẹ́kù tó jẹ́ ọmọ bíbí Oòduà. Torí èyí tó hàn jù nóòtàn, Ọọ̀ni ò kí sọmọ Oòduà o. Ọọ̀ni ò kí sọmọ Oòduà o. Wọ́n bá àwọn Ọọ̀ni, àwọn àrán wọn, Oòduà gan bá wọn nífẹ̀ẹ́ ni. Nítorí pé gbogbo àwọn ọmọ tọ́jọ́ ọmọ Oòduà báyá bíi méje bí wọ́n ṣe máa ń wí, wọ́n kúrò ní Ifẹ̀, wọ́n láwọn ń lọ rèé gbìjà bàbá àwọn. Ló jẹ́ kí oyè ipò tí Ọọ̀ni wà ń, ló jẹ́ kí oyè yẹn wà ńlẹ̀. So Aláàfin òun lọmọ gangan ojúlówó tó jẹ́ ọmọ bíbí Oòduà. Oòduà, Ọọ̀ni èyí ṣe ara Oòduà, abọ rẹ̀ ni wọ́n, olóòṣà ni wọ́n. Ṣé ibi tí wọ́n ń rólé òun, nítorí pé tí wọ́n ń rólé rẹ̀ wọ́n ti jẹ́ olórí Yorùbá, n tó bí rèé o. Ọọ̀ni kìí ṣe pé mò ń sọ̀rọ̀ pé kẹ́ ẹ má respect ẹ o, a respect wọn gẹ́gẹ́ bí ipò tí wọ́n wà, ṣùgbọ́n a gbà wọ́n gbọ́, àtẹ̀lé wọn, wọ́n èsì sì ṣe olórí àwa níbàámu irú ẹ̀sìn tí wọ́n ń ṣe. Èèwọ̀ ni fún mùsùlùmí kó pè wọ́n lólórí òun, tọ́rẹ́lẹ́bọ ni wọ́n, mùsùlùmí lèmi. Ṣé nípa bẹ́ẹ̀ kápá fẹ́ sọ pé olórí Yorùbá gágágágágá, Aláàfin ló yẹ kó jẹ́ bẹ́ẹ̀. Ṣùgbọ́n olórí tí òṣèlú gbé, táwọn olóṣèlú fà lẹ̀, tí wọ́n gbé, tí wọ́n fi agbára òṣèlú tí tó fi á ń jẹ́ olórí ilé àwa Yorùbá lórí, òun ni Ọọ̀ni. Ṣùgbọ́n tá a bá fẹ́ tútàn wò, tá a bá fẹ́ sọ̀tàn, Aláàfin ló lórí àwa Yorùbá, òun ló lórí ọba, òun lájọ tán. Báwo wá ní méjèèjì ṣe yàtọ̀? Kí ni yàtọ̀ tí ń bẹ láàrin méjèèjì níbàámu sí? Torí mùsùlùmí gbọ́dọ̀ dúró tóòtọ́, ó sì gbọ́dọ̀ mọ̀ òótọ́. Olórí gẹ́gẹ́ bí èmi tí mo fẹ́ sọ̀rọ̀ bí mùsùlùmí gidi torí ẹ̀ sí pé Ọọ̀ni olórí àwọn ọba tó bá ń àti ẹ tó bá gbà pé ìwọ ló lórí àwọn bàbá Ọọ̀ni, òun ló lórí àwọn tó bá ń tẹ̀lé tẹ́jọ́ ń ṣẹbọ pọ̀. Ẹbọ tí Ọọ̀ni ń ṣeun kì í so lórí ìtawà. Olórí Yorùbá tí Aláàfin ọba ṣẹbọ, olórí Yorùbá ni ọ lóòótọ́. Ṣùgbọ́n ta lólórí mùsùlùmí? Ìmáàmù kọ́ lólórí mùsùlùmí. Ká má máa sọ̀rọ̀ bí ará oko. Ibi ẹ bá ti gbé Islamic system kalẹ̀, ìmáàmù olórí mùsùlùmí ní ọ̀yàn máa kírun fún wọn. Bẹ́ẹ̀ náà ni olórí mùsùlùmí ó ṣe yan àlùkọ́ọ́dí máa dájọ́ ṣẹ̀ríà. Olórí mùsùlùmí ó ní ọ̀yàn olórí security, amirul jaish. Olórí mùsùlùmí ní ọ̀yàn alimufti. Olórí mùsùlùmí táwa lólórí mùsùlùmí iná lọ bá mùsùlùmí bí wọ́n ṣe ń jẹ́ bọ̀ káàkiri àgbáyé. Ó wá lè wá ní amirul mùsùlùmí kó má jọba o, òun lọ dáa jù, kó máa yẹn tó bá dáa, tó bá ti dáa ni wọ́n kó máa yẹn dìlé.
Ìwọ̀n ká pé wọ́n bá wá sọ pé àwọn ò yàn báwọn, ọba làwọn ọmọ yàn, tó sì jẹ́ pé ọba yẹn wọ́n fi tì sí pé ọba Islam ni. Ọba náà dáa. Ọba ní ọwọ́ àyàn imam nínú Islam tí a tá ń ṣe káàkiri lágbàáyé, kò síbi nǹkan tó ti change. Ọba ọ̀yàn imam lọ́ba mùsùlùmí ni o. Ọba ọ̀yàn imam, ọba ọ̀yàn àlìkọ́dí, ọba ọ̀yàn oyè tó pọ̀ tó jẹ́ oyè Islam. Gẹ́gẹ́ bó ṣe jẹ́ pé president ní democracy, òun ni ọ̀yàn minister of defence, minister of economy, minister of health, minister of education nǹkankan, tí president wà jẹ́ lórí gbogbo wọn. Bẹ́ẹ̀ náà ni ọba asultan, ó sì lè jẹ́ alikhalifa, ó lè jẹ́ amirul muslimin, ó lè jẹ́ amir bí emir. Òun náà wà ní àwọn oyè mínísítà àti ẹ̀ náà. Nínú àwọn mínísítà rẹ̀, òun náà ni almufti, rahisul ulama, alqadi, àwọn oyè tó pọ̀ báwọn. Ìmáàmù kan ní máa yan. League of Imam and Alfa kò ní agbára kankan nínú ọpọlọ àti inú àgbọ́yé ẹ̀sìn àti inú doctrine ẹ̀sìn àti inú pé èèyàn lajú. Kò ní agbára kankan láti yan mufti. It's like kéèyàn sọ pé commissioner yan minister. Ìmáàmù gan kò tó mufti, ìmáàmù gangan fúnra rẹ̀ kò tó mufti. Àwọn ulama wọ́n kó wọn jọ, mufti ní àmà gbé ọ̀rọ̀ wọn jáde. Ọ̀gá ni mufti jẹ́ fún àwọn ulama. Bí ìgbà pé ẹ̀ka ń da nǹkan bí ìgbà tí ọmọ nǹkan tẹ́fẹ́ máa sọ á lẹ́nu nípa bẹ́ẹ̀, àwọn òtí ẹ̀ ní sọ́ra lẹ́nu. Bẹ́ẹ̀ bá ti wọgbó àní wọgbó tẹ̀lé làfi ń kélé àwọn eré yẹn. Now, ibi tá a ti fẹ́ ṣàlàyé pé èso bẹ̀yẹn, ibi tá a ti ṣàlàyé pé ta ló lórí wa, olórí àwa mùsùlùmí, ọba tó bá jáde tó pera rẹ̀ lọ́ba mùsùlùmí nílẹ̀ káàró òjìrè lónìí, àbòsí ni ká sọ pé kèso lórí wa. Ṣé ọba ni wọ́n ní? Ọba Olúwo ó nítàn wípé òun làkọ́kọ́ ọba mùsùlùmí ńlẹ̀ káàró òjìrè. Òun là kódà ó ti ń jí ọba mùsùlùmí kí wọ́n tó bẹ̀rẹ̀ sí jí ọba mùsùlùmí nílọrin. Ìwó láti 16 nǹkan kan ní ti ń jẹ ọba mùsùlùmí, ó di ọba 13 tí ó máa jẹ́ ọba mùsùlùmí, ọba mùsùlùmí, ọba mùsùlùmí. Láti wọn ti gba Islam, ọba wọn ọba mùsùlùmí ni. Láti ọ̀nà láti ń lo àlìkọ́dí, ilé àlìkọ́dí, ilé àlìkọ́dí ni adájọ́ sẹ̀ríà, ọba ní máa ń yàn án. Àlìkàálí ni wọ́n pè ní àlìkàálí, wọ́n bẹ́ẹ̀ dì sí odidi ó kọ ilé kan nù. Níwò ló ti máa gbọ́ ilé àfà, ilé ìmáàmù, ìwò ló ti máa gbọ́, torí pé structure wọn structure Islam ni. Wọ́n kà pé Olúwo ní emir ní ìyún amir, wọ́n kà pé bẹ́ẹ̀ ni Olúwo yóò wé láwà níní. Wọ́n bá ti jẹ Olúwo ráì láwà ní wọ́n gbọ́dọ̀ rí lórí ẹ̀. Nínú ìtàn tiwa, òun náà ni pé ọba Alámúyẹ kò sí olóyè rẹ̀ tó gbọ́dọ̀ wá ṣe mítìn láàfin tí ò ní wé láwà ní. Tó bá ti wá mú láwà ní wá láti ilé, ẹgbẹ́ ògiri kan bẹ tó pọ́n fi àwọn láàánú oríṣiríṣi kọ́ lọ mú láwà níbẹ̀. Láì jẹ́ bẹ́ẹ̀, òní jókòó ṣe mítìn gẹ́gẹ́ bí olóyè. And then nínú ìtàn wa, àwa nìkan lánìtàn wípé ìmáàmù àkọ́kọ́ àti ẹni tó kí dí àkọ́kọ́ táyàn kírun lẹ́yìn ẹ̀, ọba ni. Ọba gangan fúnra rẹ̀ lọ́kọ́ sí ìmáàmù ní Central Mosque yẹn gangan. Ojúbọ sí ní Central Mosque, ojúbọ tó ti ń sòsà, òsà tán kó wá láti fẹ̀ bẹ̀tọ̀ ọba lọ́pa gbogbo, ọba fúnra rẹ̀ lọ́pa gbogbo òsà yẹn rẹ́. Ọwọ́ ni wọ́n lọ kọ́ mọ́sálásí síbẹ̀, wọ́n fi ń pè ní mọ́sálásí ọba. So àwa nìkan láfẹ́ jẹ́ ní tí wọ́n máa ń pè mọ́sálásí Central Mosque ìlú tó ń pè ní mọ́sálásí kí ni o, ọba, torí ọba relate mọ́ mosque. Orí ilẹ̀ ààfin ni ibi tí wọ́n kọ́ mọ́sálásí sí. Nígbà títì dé ni wọ́n ló pín sí méjì. Ìmáàmù àkọ́kọ́ náà tàn ní mọ́sálásí wọn àti ní yídì, ọba náà ni. So nípa bẹ́ẹ̀, tí wọ́n bá ń sọ wípé olórí àwa mùsùlùmí nílẹ̀ káàró òjíire, Olúwo, ó jáde, ó sì tàkẹ́bọ. Ó jẹ́ kí ọ̀rọ̀ Ọlọ́run ọ̀sẹ̀ pé làkúndé inú kó ẹ̀yẹ lẹ́bọ ẹ lọ mú ọba yín ọ̀ nínú wálíyàdé mùsùlùmí láwa, ọba tàwa ní ọba tó bá jáde pé mùsùlùmí lòun. Kìí ló pé mo jẹ́ ọmọ òwò rárá o. Wàláhì alazim, tó bá ṣe wípé kò ta gbòòrà lẹ́nìkan ti jáde, àbíjẹ́ òwò oko kan nínú oko òwò lọ́ba kan ti jáde pé mùsùlùmí lòun, ọba mi ni. Kódà di ìsìn náà, Olúwo lè jẹ́ orí ni gbogbo ọba pátápátá.
Nílùúkìlù tí ọba ti ṣẹbọ, tó sì pera rẹ̀ ní ọba mùsùlùmí, tó sì lóun ọ̀sí ẹbọ, á tẹríba fún un. Tá bá ti délùú ẹ̀, tó bá fẹ́, á wà lábẹ́ rẹ̀ ni. Mo sọ pé àwọn ọ̀bẹ náà kẹjà sí pé ẹ ṣe jẹ́ mufti. Àwọn èèyàn ń sọ̀rọ̀, àwọn èèyàn ń sọ̀rọ̀, wọ́n ń tara gan. Ẹ má tara. Ebi ọba tí ilé, ebi mufti tí ilé kéwú yàn ni, àbá àfa yàn, ebi kọmíṣánná, mínísítà tí kọmíṣánná yàn. Ẹ jẹ́ wọ́n máa bá tàn lọ, bọ́ bá dánú tàn, bọ́ bá ṣe gbọ́ nù tàn. Èmi ọba Olúwo lọ́yìn, èmi ní mufti. Ọba Olúwo tó máa ń yan ìmáàmù, ìmáàmù àtàfà lè kí wá lọ yẹn nìkan ní mufti. Ṣé yàtọ̀ sí láàrin àwọn méjèèjì? Ní mẹ́dánù gan, ní fèdè gangan, yàtọ̀ tó wà ń bẹ̀. Àdẹ̀jàṣe nítorí tá a fi encourage ara ẹ̀, tá a fi gba mufti, àfẹ́ discourage ọba tó jẹ́ pé ó strange. Irú ọba bẹ́ẹ̀ sí kí ni ó yàtọ̀. Káàfẹ́ kọ́ àgbà nígbà pé àwa náà fẹ́ kí nǹkan tó yóò dìde ó dìde ní sáàyàn ọba míì ni. Ìdílé tí jọba nínú àwọn ọba tí wọ́n máa jẹ naturally nílẹ̀ káàró òjìrè, ìkan sì yarí ń bẹ̀ láti bí 400 ọdún, ó dẹ̀ kọ́ mọ́sálásí, ó dẹ̀ kéwú, ó dẹ̀ lọ jẹ lèmọ́mù. Amirul Mu'minin nínú gbogbo mùsùlùmí tí ẹ̀mí ẹ bá da, tó mọ tó ń ṣe, tí làákàyè rẹ bá pé, tí ọ̀sẹ̀ gan ń bẹ̀, ibikíbi tó bá rí kò ti dìde. Ebi Sókótó ní Usman Bunu Fodio wà, tí gbogbo ilẹ̀ Haúsá ti wà lábẹ́ rẹ̀, tí wọ́n sì ń gbà fòdì sí ní ìgbà fọ́ àjọpín ní ọ̀rọ̀ mọ̀nàfìkì ni tàbí aláìgbàgbọ́yé. Gbogbo wa lẹ́ẹ̀ká gbà fún Olúwo, kí n tó gbé tó kọ́ yàn àmúfití, kó tó yàn àmúfití láti dúró tì í. Kódà gbà tó tún yàn àmúfití àtúnláàfẹ́ àfa wa ló ní àgbà láfi gbà pé tó bá yẹn lòmíì tí ọba wa ṣe tó yẹ kó ṣe, ẹ gbọ́dọ̀ béèbù ńgbà náà o, dandan lọ gbà á sì gbọ́ sáfà wa lẹ́nu. Pẹpẹ fẹ̀gàn rẹ lẹ̀, báàbá fẹ̀gàn lẹ̀, ó ní ọ̀gbà ìta ṣe ṣé káwa gba ti ẹni. Ó dúró níbi tó olóò dúró sí oní sán fi lọ̀ wá ní ó fẹ́ pé tí wọ́n náà bá ti ṣe nǹkan tó ọba ti fi lọ̀ wá, káwa náà má dà sí i. Ìwọ tó sọ bẹ́ẹ̀, gbà pé kò sí ilé ayé tó èkú, ẹnìkan ò ní dìde support ẹ láéláé. Ìdáhùn náà máa sọ gbólóhùn tí wọ́n náà sọ ni wọ́n àfi lọ̀ wá. Kí ló tán fi jẹ́ tí wọ́n fi sọ fún wa? Ṣé ìlú ọjẹ́ mọ́rú pẹ́sẹ̀ bẹ́ẹ̀ tí ìbá ti pé nǹkan máa ń ṣe èèyàn, ìlú tó fọ́nká tó dàrú, àfáà yín mélòó ló bá dá wà débi tí Usman bunu Fodi ò bá dé? Usman ṣe dáwà, ó pèpè, ó sì gbé ìjọba Islam dìde. Àfáà kankan nílẹ̀ káàró òjìrè láti 600 ọdún kí ọba Olúwo tó máa jọba, bí 700 ọdún ni wọ́n ti gbúrò pé mùsùlùmí ti wà nílẹ̀ káàró òjìrè. Wọn kàn nílùú kan specific, wọn ní mọ́sálásí kan specific. Kódà wọn bá láyè ibì kan tẹ́tí kírun. Ètò gbajúmọ̀ jù pé ọba gba Islam, ó sì kọ́ mọ́sálásí nọ́mbà 1 rẹ̀ tí ò sí nọ́mbà, kò sí kàkà ṣáájú ẹ̀, òun náà ní tó ṣẹlẹ̀ ní 16 kankan yẹn, iná ní Olúwo nọ́mbà 1 ọba o, ọba kan ṣáájú ẹ̀. Làbùsọ̀ pé gbà tó ti wá dìde báwọn, kí ló dé tá a fàgbà kájọ kóra wa jọ, kájọ wà lójú kan náà? Tó bá ní wọn ò fi lọ, ah, ń wọ́n sì ti ṣẹlẹ̀, wọ́n lọ fi lọ wọn. Báníyàn bá dáa, tó fẹ́ jọ lórí bí alórí ni wọ́n wá rí àwọn òjò lórí tábà jọ lórí, àní gbà fún ẹnìkan tí ó lóun kàn dìde. Tí àwa tàjálù súnà sálàfí tá a máa fi tako èèyàn ọ̀nbẹ lára Olúwo, ṣùgbọ́n nǹkan yẹn ò tó tí èèyàn fi máa tako olórí. Tọ́lá níbi tá a bá rí mistake lára olórí, ká ṣe sùúrù ni. Èmi háìhá ìyàwó mi bojú, gbogbo ìyàwó mi. Tí Olúwo bá níyàwó tó kọ́kàn lo kàn bo ara rẹ̀ kò bójú, tí wọ́n àtórí bojú tèmi wọ́n sọ pé kìí ṣe olórí ni. Ibi tó ti yàtọ̀ sí wa kò tó nǹkan tí wọ́n fi sọ pé kìí ṣe olórí. Kódà kò tó jẹ́ nǹkan míì tó tó le jù yìí lọ. Mọ́dá máa pé ètò burú jù, ó sọ pé kò sí ti jẹ́ bọ, ó sì jẹ́rìí pé la ilaha illallah Muhammadu Rasulullah, ó sì ń bá wa kírun ní ààfin Olúwo lónìí. Wọn gbọ́dọ̀ mú ọtí ààfin olórí bẹ́ẹ̀, wọn ò bí ọdá kó mú ọtí. Tó sì dàsìkò oorun, gbogbo tẹ́ bá ń ṣe kẹfì ilẹ̀kẹ́ lọ kírun. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ kò rí bẹ́ẹ̀ tẹ́lẹ̀ o. Bá ṣe ń pàtàn ìyẹn lèèyàn ní support. Ẹ̀yin mùsùlùmí, ọba tẹ́ bá ní ìdí ọba mùsùlùmí, olórí mùsùlùmí o, tí orí tó rí ọ̀dàrú o, torí a gbọ́dọ̀ lẹ́nìkan tí a máa ti síwájú pé olórí wa rè kí àwọn bá jẹ́ wá. A dẹ̀ gbọ́dọ̀ moderate ẹ̀. Ní ìsìn, àwọn ọba tó jẹ́ mùsùlùmí náà ti lẹ́, wọ́n ti ń lẹ̀ pọ̀ mọ́ Olúwo, wọ́n ti lẹ́gbẹ̀ẹ́ tiẹ̀ náà.
Wọ́n sì fi Olúwo síwájú. Ìwà ń tiẹ̀ bàbá àfáà ṣé ìsọba lọ́yàn ni? Àwọn ọba tó wá jẹ́ mùsùlùmí gidi tí inú wọn dáa, wọ́n ti ń lẹ̀ pọ̀ mọ́ Olúwo, wọ́n ti ní association tiẹ̀, wọ́n ti jọ ń ṣe papọ̀, wọ́n sì ti Olúwo síwájú. Ìwà ń tiẹ̀ kọ́ máa pọ̀ sí láàmú gbàdúrà. Èyàn ọba yòókù tẹ bá jẹ́ mùsùlùmí tẹ́ ń fara pamọ́, ọyá ẹwà mọ́ ọjọ́ Olúwo. Lẹ́yìn náà tó kẹyìn alálàáfà, àwọn alálàáfà kan jẹ́ ní Ọlọ́run bí bàbá wa Tajudeen Al-Adabi, olórí gbogbo alùsùnà nílẹ̀ káàró òjèrè. Wọ́n ti wá bá bàbá Olúwo, wọ́n lẹ̀pọ̀ mọ́ àgbà ọlọ́ba. Ìwé ń tiẹ̀ wọ́n àfà wa ńláńláńláńlá tí wọ́n jẹ́ àfà àgbà tó jẹ́ àfà fún wa, Dr. Azrawu, bàbá wa Alwazir, Dr. Abdulaziz, Dr. Dawood Abdulbaki Muhammad, Professor Khidir àtàwọn professor míì láti ìlú míì, gbogbo àwọn àfà àgbààgbà tẹ́mi rí tí wọ́n dá, gbogbo ọ̀nà gbà fún Olúwo. Bàbá ìmúra ẹ̀ lẹ́ànù gbà fún Olúwo. Wọ́n á ní ẹnìkan tó ké wọ́n fi lọ àwọn gbó wọn ó ń kì tiẹ̀. Nígbà àwọn wí ni pé gbogbo wa ká wà lójú kan náà, kódà kó lórí wa kọ́ mọ̀ dáa tó wa, pé ó ti ẹ̀jọ̀ lórí tí gbogbo wọn jọ papọ̀ mọ́ wọn. Ibi tá a ti lò ó, ẹgbẹ́ mi sì tá a ti lò ó, tá a fi jà fún ẹ̀tọ́ Islam, ó pọ̀ kọjá káwá máa sọ pé àti ìra àwọn kankan lára rẹ̀, àbí mo ní rísì kan, gbàgbé gbogbo rísì rẹ̀. A ní ìdí ọba kan ká tì síwájú náà ni wọ́n ń sọ ní ìsìn, wọ́n ń pè ní ìsìn, wọ́n ń ta lórí Yorùbá, Ọọ̀ni ní àbí Aláàfin? Ẹgbọ́n ta wà ní ìsìn. Àwọn tó dúró pọ̀ ní ni wọ́n dúró. Òṣèlú burúkú tí sì mẹ́mẹ́rì tí ẹ bá ti gbà pọ̀ ẹ̀nù ni a jẹ́ pé gbogbo Yorùbá ẹlẹ́bọ ní àánú. Mo fi ń sọ fún Aláàfin, declare o, mọ̀ pé ààrẹ lẹ́bọ tó wá tá pé ààrẹ lẹ́lẹ́bọ èyí ṣe lórí tíá o, possible. Wọ́n sì pé ààrẹ Christian, wọ́n pé ààrẹ Christian kó ààrẹ tó sọ olórí ọmọ Yorùbá mọ́. Rọra jẹ́ Aláàfin tó jẹun, rọra jẹ́ Aláàfin tó jẹun. Tó bá pẹ́ ààrẹ ní mùsùlùmí bí bàbá àdàn náà ṣe máa fa kíw, ó tún ríjọba sí. Èyí ò mẹ́sẹ̀jì sí bàbá wa Aláàfin Abdulhakeem ló kọ rẹ, máa wá mọ́sálásí dáadáa. Ọba mùsùlùmí lẹ́sùgbọ́n yìí ṣe ọba Islam, because ó ní ọba Aláàfin ò ní structure Islam, kò ní àlùkọ́dí, kò ṣe irú tólúwò ṣe rí, kò yẹ wé láwàní, Olúwo máa wé láwàní, Olúwo ní àlùkálí, Olúwo máa declare rẹ̀ pé ọba mùsùlùmí lòun nínú ìtàn wọn títí dì sìn. Ìwó tí ò tú rí, ogun ọ̀jà wò rí, torí pé ìlú àlàáfíà ni ìlú Islam ni. Àmọ́ kápẹ́ Yorùbá generally, wọ́n fẹ́ máa sọ gẹ́gẹ́ bí Yorùbá generally, ìwọ Aláàfin tó bá fi lè declare pé ń kálukú wọn máa ṣe tiẹ̀, ẹlẹ́bọ ṣẹbọ, mùsùlùmí ó ṣe mùsùlùmí, Christian ó ṣe Christian, àmọ́ ọba Aláàfin ni a jẹ́ pé gẹ́gẹ́ bí ìtàn o, ọmọ Oòduà gidi ni ọlọ́ọ̀tọ́ tó bàbá rẹ̀ Aláàfin, bàbá rẹ̀ tí í ṣe bàbá gbogbo wa, bàbá rẹ̀ kò lẹ́sìn kankan o. Gbogbo ẹbọ yìí, gbogbo ògùn lákàáyé tí ń ṣe, Ọya tí ń ṣe, ọmọ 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 àwọn ẹ̀gbọ́n ọmọ kú wa kan ní o, ọmọ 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 náà jẹ́ fún bàbá rẹ̀ Aláàfin. Aláàfin bàbá wa Oòduà kò bọ Ṣàngó, kò bọ Ògún lákàáyé, kò bọ Fá, kò bọ nǹkan kan. Ìgbà tó dé fẹ̀, Ọ̀ọ̀ni ní ń ṣẹbọ, Ọ̀ọ̀ni ní ń ṣẹbọ, ó sì yàn, ó sì ó wà pẹ̀lẹ́bọ rẹ̀, ó sì rí bàbá ti wá tọ́sẹ̀ wá kalẹ̀, kìí sóhun lọ́dá òòṣà kàkà kalẹ̀ fún wa, àwa la yà sí bí òòṣà òun láwọn tó yà síbẹ̀. Aláàfin tí wọ́n fẹ́ sọ tí jódodo ọ̀rọ̀, ó kìí ṣe Ṣàngó, kìí ṣe Ṣàngó nìkan lọ́mọ kí ni o, Oòduà dúró gẹ́gẹ́ bí bàbá rẹ̀. Tó bá pẹ́ ààrẹ ní mùsùlùmí, àwa mùsùlùmí ló tún respect ẹ pé olórí gbogbo sẹ́yìn pé ní ìsìnláwà pé Olúwo lolórí àwa mùsùlùmí, olórí àwa mùsùlùmí kan ni. Olúwo náà gbọ́dọ̀ sọ pé òun lolórí àwọn Christian, òun lolórí àwọn ẹlẹ́bọ, no, olórí wa láwa mùsùlùmí lẹ̀ káàró jẹrẹ. That is Islamic structure. So ìwọ Aláàfin tó bá ní ìwọ gangan o, ipò bàbá rẹ lọ fẹ́ wà, àjẹpẹ́ mọ́sọ̀ọ̀sà kankan. Ìwọ àwọn mùsùlùmí náà àárọ̀ gbà pé ìwọ lọ rólé bàbá rẹ tí sì bàbá fún gbogbo wa. Ọba sì ní bàbá rẹ, yes, ọba bàbá rẹ, yes. Ṣùgbọ́n àwọn mùsùlùmí ní olórí, torí pé olórí wa tó jẹ́ mùsùlùmí òun ní tó fi jó lórí fún wa rí pé òun ni yóò máa bá wa sọpọ́ọ̀tì Kùránì àtàdísì tá ń tẹ̀lé. Bàbá rẹ Aláàfin òun ò lè tẹ̀lé Kùránì àtàdísì. Àbá ní kí Aláàfin náà máa jẹ́ olórí àwa kíní o, Mùsùlùmí àti Yorùbá yòókù, ṣùgbọ́n kò ní tẹ̀lé kìtàbù àti kíni o àti súnà. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ẹ̀yà, olórí ẹ̀yà Yorùbá, á gba Aláàfin sí olórí ẹ̀yà Yorùbá, á sì máa fún ní àpọ́nlé rẹ̀. Kìí sọ ní wọ́n ní olórí àwọn ẹgbẹ́ rẹ̀, àwọn ìran yín àtẹlẹ́bọ tó bá gbà ọ̀gbọ́ tó lọ ṣe dáwà ẹbọ fún, tó ṣàlàyé fún pé máa wá gba ẹbọ kó o sì gbà mí ní ọ̀gá àwọn. Àmọ́ àwọn mọ́sálásí làwọn máa ń lọ àwọn ilé ọ̀dẹ ẹbọ. Olúwo ni ojú mọ́sálásí olórí wa, kì í sọ ni. Ó kílíà, ẹ má ṣàbòsí mọ́. Ẹ má ọmọ pèmí sí rubbish. Báwo ló fẹ́ pèmí sí rubbish? Mélòó gan ni yín gan lẹ́yìn tẹ́ pẹ́ ẹbọ? 10% ní Christian pọ̀ jù yín lọ, àwọn Muslim pọ̀ jù Christian lọ. Kí wọ́n lẹ ẹ̀yà àti Christian papọ̀, ẹ̀ tó àwọn Mùsùlùmí tá a jẹ́ Yorùbá. Ìpèpè tó àtẹ́ ń pèpè lásìkò ẹni pé kí Yorùbá Muslim kó ti ọba, kó ti ọba kan tó bá pera rẹ̀ ní Mùsùlùmí tó tó ọ̀nà dání, kó tì síwájú. Kẹ́ wá sọ fún mi ọba tó ní tàn ju Olúwo lọ ní Islam. Àbòsí ìwò lẹ fẹ́ ṣe? Ẹ má torí pé àkọ́kọ́ sọ àbí torí pé wọn ọ̀yàn yín kẹ́ wá ṣàbòsí. Ẹ má ṣàbòsí. Bá bàbá náà pa ìṣọ̀kan bá ìṣọ̀kan nù tó wá rí àwa dúró dè wọ́kọ́ papọ̀ mọ́ akíṣọ̀kan tó dé o. Olúwo ló lórí wa. Tó bá yá, gbogbo ẹni tó bá lóòótọ́, tó bá fẹ́ràn òótọ́, yóò máa jọyìn wa lé lórí. Ètò ó tòjú báyìí lọ, yóò tóbi tí north tí Sultan ń darí gbogbo ọba tó jẹ́ mùsùlùmí ní north. Olúwo náà máa dá gbogbo. Ó ti bẹ̀rẹ̀, ó ti bẹ̀rẹ̀. Àwọn kọ̀ọ̀kan wọ́n ti ń join. Èyí kìí ṣe èèyàn márùn mẹ́fà kọ́ ni mo wí o, wọ́n ti ń pọ̀. Tó wọ́n bá tó bá ti wà ń lu kan, tó bá fẹ́ pọ́nra rẹ lé, tó sì jẹ́ mùsùlùmí, gbé hàn pé mùsùlùmí ni ọ́, join àwọn Olúwo, sọ pé kò ṣẹbọ. Tọ́lá ní ẹbọ wà, èyí ṣe mùsùlùmí. Ah, Rasaki mọ̀ ló kọ́ mi, àmọ́ àjọ máa ṣẹbọ náà nígbà pé ọba ní ìsara wa, a sì ní gbà fún ọ. Mùsùlùmí tó bá gbà fún ọ kì í ní mọ̀ ní kì í lágbọ̀ọ́yé. Tó bá lágbọ̀ọ́yé, ọmọ pé bóun ṣe gbà fún ọ lásán, gbogbo ẹ̀sìn wọn ló ti bàjẹ́. Ẹlẹ́bọ ò lè jẹ́ olórí fún mùsùlùmí. That is the reality táwa fẹ́ clear. Tó ń pa bẹ́ẹ̀, Ọ̀ọ̀ni òun ló lórí àwọn ẹlẹ́bọ, Olúwo ló lórí àwọn mùsùlùmí. Àmọ́ ẹ̀yà gbogbo Yorùbá, àtọ́jẹ́lẹ́bọ àtọ́jẹ́ mùsùlùmí o, ọgẹ́nìsìn bàbá wa, ọmọ bàbá wa tó ń jẹ, tó gbadé bàbá wa, tó ń rólé bàbá wa lẹ́yà wa, ẹ̀yà wa ni o, kì í ṣẹ̀sìn wa o, kì í ṣe olórí wa ń bí ẹ̀sìn o. Ó jẹ́ nísìn. Ṣùgbọ́n olórí ẹ̀yà wa kì í sọ ní o. Olórí ẹ̀yà wa òun náà ní kíni? Aláàfin. Ẹ kílẹ̀ rẹ̀ bẹ́ẹ̀. Mo sì fẹ́ fún yín nímọ̀ràn yín tẹ́ ẹ ní wọ́n jọ ń jà, ẹ má wulẹ̀ jẹ́ wọ́n jà. Olórí méjì lájọ ní. Olórí kan kì í ṣe ọmọ bàbá wa, Ọọ̀ni wọ́n bá wọn ran wọn, wọ́n bá wọn ń lé Ifẹ̀ ni. Ẹ lọ tútàn wò. Ìkejì, wọ́n sì ń ṣẹbọ kí Oòduà tó dé, òun náà sì kó di ẹbọ òun. Chance tó fún tó fi dúró lé Ifẹ̀ ó ní pé àwọn ọmọ Oòduà kú òun bẹ́ẹ̀. Àwọn ọmọ Oòduà tó wá kú òun bẹ́ẹ̀ wọ́n lọ àṣẹ́kùbọ̀ wọn láàfin. Gbogbo ẹ̀ ló kílíà. Aláàfin ló lórí ẹ̀yà Yorùbá. Ọba tí Yorùbá bá ń jẹ, gbogbo wọn pátá bẹ́ Aláàfin ni wọ́n wà. Irú ẹ̀sìn tó bá rí ọmọ ẹ̀sìn. Ṣùgbọ́n kí Aláàfin kàmọ́ kan yí pé jahal Islam wà jahal akọ, òdodo dé, Islam dé. Ọba kan péré náà ló dìde lóní Islam yẹn, òun dúró tì. Tó òun ló lórí àwọn mùsùlùmí. Àtakò ọ́. Àmọ́ tó wọ́n sọ pé Aláàfin ò lè ṣe kankan ju ẹbọ lọ, lórí Yorùbá náà ní ọ gẹ́gẹ́ bí ìtàn ni o. Ṣùgbọ́n lọ́dọ̀ wa ń bè, àlè gbàfọ̀ kankan, àní sí lábẹ́ rẹ rárá, àfitọ́ ọba ṣẹbọ tọrẹ bọ ìdọ̀tí ni. Ẹ má tara yín jẹ. Ẹbọ lọ́kọ̀ sí owó, máa jí ọmọ gbé, máa fi ṣògùn owó. Ṣé Bíbélì wọn kà sí ní àdúgbò àní tí ó fi tó fi máa jáde ìtẹ́ gbégbálé lórí ọ̀fọ̀ ni wọ́n pa sí ní ẹ̀dáhùn rẹ̀, àbí sáàmù báìbù wọn kà sí, àbí Kùránì? Gbogbo gbọmọ gbọmọ tí ń gbọmọ tí wọ́n fi ṣògùn owó, ìlànà kíni? Ìbí ìlànà ẹbọ ni. Tó bá dáwọ́ lé láìkẹ́ ẹbọ. So bàbá wa Aláàfin Abdul Hakimi, wọ́n kà sí wáàsí fún yín. Ẹ má declare ẹbọ o. Ẹ sì má gba yín Ṣàngó dájú gba yín Ṣàngó, àwọn Ṣàngó lẹ bá lọ hùn, ẹ kàn rí dípò ara yín ni. So ẹni àpọ́nlé ni yín, olórí gbogbo àwa ìran Yorùbá ni yín. Ọ̀ní olórí àwọn ẹlẹ́bọ àtàwọn ìran wọn nílẹ̀ Yorùbá. Ẹ̀gbọ́n mi nísìn. So tẹ́yìn náà bá sọ pé ẹlẹ́bọ lẹ́yìn náà, ẹ̀yà abẹ́ sábẹ́ Ọ̀ọ̀ni o. Láti pé ẹlẹ́bọ Ọ̀ọ̀ni senior ni o, because daddy wa tí í ṣe Oòduà, wọ́n bọ̀ ní lórí òòṣà yẹn ni o. Òòṣà yẹn náà fẹ́ gùn sí hùn. Àdé reality mo ń sọ. Ìwọ Aláàfin tó dé yìí, sọ pé Aláàfin tó lọ, wọ́n mọ Kùránì o. Kódà ìyàwó wọn kàn bẹ́ẹ̀ tó pọ̀ parí Kùránì. Nǹkan kan tẹ́ ìfilé níyì lọ́dọ̀ àwọn mùsùlùmí, ó náà kọ́kọ́ sọ pé òun ìṣẹ̀lẹ̀ bọ.
Àmọ́ bá gbogbo Yorùbá iná lòun àgbà bẹ́ẹ̀, torí bàbá yín lọ, bàbá wa, bàbá ní bàbá gbogbo wa. Ẹ̀yin náà lẹ́sìn ń jọba wọn lálàáfin fi kàn yín. Ẹ̀yin náà lẹ làáfin, ẹ̀yin lẹ ládé. Ọọ̀ni ò ní adé ọmọ Yorùbá, òòṣà ni wọ́n máa bọ. That is the reality. Kì í sì ṣe ọ̀rọ̀ àrífín. Bó ṣe wà, àpọ́nlé dandan ni ó wà fún Ọọ̀ni, nítorí pé Ọlọ́run ló fi sọ Ọọ̀ni. Ẹ̀gbọ́n mẹ́sàn ṣùgbọ́n tá bá ti di bí ẹ̀sìn èso lórí wa, ẹ̀sìn làwọn sì wà sí ilé ayé, èso lórí wa. Ọọ̀ni ò kì í ṣe olórí àwọn jàmá, àwọn ẹlẹ́bọ ni wọ́n. Àná ẹ̀ gbọ́dọ̀ rí Ọọ̀ni fín o, gbẹgbẹ́ máa rí wọn fín o. Yóò lè ti kàn ní pé àwọn náà gbọ́dọ̀ sọ pé àwọn máa sọ fún wa pé kàbá ìlàásì, àbíkọ́ máa pé ra wọn lólórí wa. Ọ̀sẹ̀ tí ó tò lẹ́yìn ẹ o. Àwọn olórí ẹbọ ẹgbẹ́ yín ẹ̀ẹ́dẹ̀ ju 10% lọ. Òṣèlú lọ́sọ yín di bẹ́ẹ̀ ṣe ríhùn tí ó bá sòṣèlú tẹ̀rí ń jọ́tẹ̀ yìí, mùsùlùmí bá sì unite àbí ọmọ Yorùbá unite, òṣèlú máa padà sí ògo Aláàfin. Bẹ́ẹ̀ náà òṣèlú yóò padà sí ògo olórí mùsùlùmí. Ọba ajẹ́pẹ́ olórí mẹ́ta la nílẹ̀ Yorùbá, ó sì lálàyé. Ẹbọ tí àwọn ẹlẹ́bọ tí bàbá wa Oòduà bá nílé Ifẹ̀, ìran wọn ní Ọ̀ọ̀ni, àdínà rẹ̀ máa jọ ní rẹ̀ lọ. Ṣùgbọ́n kọ́ máa sọ pé wọ́n lórí Yorùbá rárá. Gbogbo ọmọ Yorùbá tí Oòduà bí, wọ́n kò lè Ifẹ̀, wọ́n làwọn lọ nígbà náà bá kù tí ọ̀rọ̀ tọ́rọ̀gì náà ni kí wọ́n kò lè Ifẹ̀ sí, nítorí wọ́n kò lè Ifẹ̀ ló jẹ́ kí Ọ̀ọ̀ni ó gbé orí jáde. That is reality. Bẹ̀tẹ̀ àwọn nu àwọn ní lọ́lọ́lọ́lọ́lọ́ tí wọ́n ń dá Ọ̀yọ́ lẹ̀, Ọ̀yọ́ mẹ́fà, Ọ̀yọ́ mẹ́fà ló ti tú. The last Ọ̀yọ́ ló wà ní ìlú Ọ̀yọ́ yìí tálàfin ń darí. Tó dábẹ́ sọ̀tàn olórí ẹ̀yà Yorùbá generally, Aláàfin ni. Àlàyé kejì nù. Àmọ́ Ọ̀ọ̀ni olórí àwọn ẹlẹ́bọ, àwọn ìṣe ẹlẹ́bọ, bàbá Ọ̀ọ̀ni àtẹ̀yìn ẹlẹ́bọ sásà, àwọn ìṣe ẹ̀yìn ẹ̀ ń bá lọ́dọ̀ wa bá a ṣe wá wọn, ẹ̀ ń bá kúrò nínú Islam tó bá bọ́ sí ọ̀dọ̀ ẹlẹ́bọ, olórí burúkú ni, ọmọ náà jáànámọ́ ni. Báwo ló ṣe possible kẹ́ máa fi orí burúkú àti jáànámọ́ lọ wà àwọn ọ̀sẹ̀ bọ̀? So olórí àwọn ẹ̀yà Yorùbá generally, àwọn ọmọ tọ́sẹ̀kù náà nù, Aláàfin, ẹ̀yin lólórí gbogbo àwa ẹ̀yà Yorùbá. Ṣùgbọ́n ká pé ńgbà tá a ti gbẹ̀sìn, ẹ̀sìn yàtọ̀ àti mọ̀nà, ẹ̀sìn sì tóbi ju gbogbo nǹkan lọ àti ródòdó. Olórí tàwa wa nìkíni o, Olúwo tó jáde o. Tólúwọ̀ bá jáde, àwọ̀ ẹlòmíì tí ó jẹ́ olórí fáwọn mùsùlùmí láyé. Mùsùlùmí kan láyé láyé kò ní fẹ́ ara rẹ̀ sábẹ́ Ọ̀ọ̀ni láyé. Tó bá fẹ́ ara rẹ̀ sábẹ́ Ọ̀ọ̀ni náà, jáde mọ́ ní ọwọ́. So àwọn kan tá a fẹ́ kéré àníyẹn. Tó bá ti pé ìjàmbá wa wà ń bẹ̀, èpè wà ń bẹ̀, sẹ́wò wọ́n mọ̀ pé èèyàn ló ṣépè fún. Èmi jẹ́ sọ lónìí pé wọ́n tẹ́ ẹ̀ máa ṣépè, tẹ́ ẹ̀ máa ṣe gírígírí, mo máa ń sọ fún ọ lónìí pé tó èpè rẹ̀ ń sẹ́, mo fún ọ ní ọ̀sẹ̀ kan, ọ̀rọ̀ rí ọ dàrú. That's the reality. A ní làkúndé nùkún, ẹ máa ṣẹbọ yín o, àwọn ọba yín ṣẹbọ sọ àwọn pé àìlú olórí ní àìlórí pàtó pé ẹlẹ́bọ ni ọ́. A sì ní ọlọ́ba kan ṣoṣo tó dìde ńlẹ̀ káàró òjíire, gbogbo èèyàn ló sì mọ̀. Ó sì ní background tó nítumọ̀, ó ní history tó nítumọ̀. Di ìsìn ọba aláwà ní di ìsìn bá bá ń jẹ ọba níwò dọ̀tún la mẹ́wàá kọ́gbọ̀n wọ́n wì láàrin alólórí mùsùlùmí nù. Bí èèyàn bá sódodo, reality lè yún náà. Ẹlẹ́ẹ̀kẹta, àdẹ̀lẹ́ deny reality. Àwọn ọmọ ojúlówó bàbá wa tó wá láti Maka, ẹ bá ló wá láti Egypt, láti Maka tó lọ Egypt, láti Egypt ló ti wọlé Yorùbá. Àwọn ẹlẹ́bọ ní wọ́n fẹ́ máa pàtàkì pé ara kò rí bẹ́ẹ̀ o. Àní wọ́n sọ fún wa, wọ́n ní bàbá wa wọn, àwọn bàbá tọ́mọ bó ṣe débi, wọ́n ní sẹ́ẹ̀nì ló fi jábọ́, ló fi gùn, ló fi bọ́ọ̀lẹ̀ láti ojú sánmà. Wọ́n gbà tó wá kúkọ̀ á mú sẹ́ẹ̀nì náà kó tó fi gbókù ẹ̀ lọ sí ìkejì. Àwọn ọmọ nígbà tí bàbá wa tó bá jábọ́ láti sánmà, tó bọ́ọ̀lẹ̀ láti sánmà pẹ̀lú chain, àwọn ọmọ náà sẹ́ẹ̀kọ́ àwọn náà bọ́ọ̀lẹ̀ ní chain tàwọn náà táwọn náà máa fi wálé ayé. Ayé pé bí àwọn bá ṣe rí la gbọ́dọ̀ sí kíni. Àwọn ohun rádaràdá, àwọn ẹlẹ́bọn yẹn ọmọwé kankan, wọn ọ̀làjú, wọn fọ́nú ilẹ̀ bẹ́ẹ̀lù. Wọ́n ní Ilé Ifẹ̀ ní ojúmọ́ ọmọ tí ń ṣe kíni láì jẹ́ ọmọ geography fẹ́yìn ṣe proof lágbàáyé. Ẹgbẹ́ sórí Google kan máa fi ń ṣe ẹ̀yẹ, àbíká ẹgbẹ́ sórí Facebook pé the science of Yorùbá, wọn náà ni pé ilẹ̀ ìwòlé ayé, Ifẹ̀ ló ti bẹ̀rẹ̀. Ìpẹ́ ní lórí omi, adìẹ wa ń tàn bí ṣe ń tàn báyìí ìgbòlé ayé. Tí ó rí àwọn ẹlẹ́bọ táwọn wíire tẹ́ni á máa tẹ̀lé àwọn olódò tẹ́ni á máa tẹ̀lé àwọn wọ́n bọ́ sí wọn ò ní lẹ́tà o. Àwọn ẹlẹ́bọ yìí, wọn ò ní lẹ́tà bẹ̀ sí wọn, wọn ò ní ABC. ABC èbó ló ní.
Alif bá ta sa làwa sí kíni làwa mùsùlùmí ní. Ẹ̀yin ẹlẹ́bọ̀ yẹ mú ti ẹ̀yin náà wà. Kí lẹ́yìn ní? ABC tayọ ABD Yorùbá ń bẹ, àwọn Christian ló ní. Alif bá ta sa àwa Muslim la ní. Kí ni contribution ti yín nínú education? Ṣé ẹ̀yin kọ́ lẹ́ni contribution bíi àrígìnì àrígìnì àfẹ́rí ẹgbẹ́ lórí ẹlẹ́bí bọ̀gún? Ẹ̀yin kọ́ lẹ́ni gbogbo àwọn contribution yìí? Gbogbo tí ilẹ̀ Yorùbá tí ń dàrú lónìí, tẹ́ ń pààyàn, ebi ògùn ni. Pásítọ̀ tó ń pààyàn sí ṣọ́ọ̀ṣì àti ibẹ̀ lè mọ́mú tí ń kápá èèyàn mọ́ lọ́wọ́, ebi ọ̀dọ̀ yìí ni wọ́n yà lọ. Wọ́n wá sí yìí lọ sọ́dọ̀ yìí gbà tí wọ́n mọ ẹ̀sìn wọn tẹ́ ń ṣe. Wọn ò mọ̀. Tí pásítọ̀ bá mẹ̀sìn rẹ̀, níbo ló ti wà nù Báíbù pé kó o pààyàn sínú ṣọ́ọ̀ṣì? Tí àfáà bá mẹ̀sìn rẹ̀, níbo ló ti wà nù Kùránì pé kó pààyàn sí? Ẹ̀sìn méjèèjì ẹ̀rọ tako pípààyàn. Bẹ̀tẹ̀ ṣe ẹ̀yin ẹlẹ́bọ ẹ̀ lè dìnnà rẹ o, ẹ̀yin lẹ̀ mọ́ fi hàn rúbọ o. Tẹ́ bá fẹ́ ṣẹbọ yín, ẹ̀yin láti sọ pé orò ní o, obìnrin èèwò tó bá wò ó akúpi kí nǹkan kan, ẹ̀yin lẹ́ lè pè, ẹ̀yin ní ó rí dáadáa bí ọmọ ẹ̀yin eégún, ẹ̀yin ní gbogbo àwọn ritual tí ń ṣẹlẹ̀ tó ń pààyàn rẹ́rẹ́rẹ́rẹ́, tí wọ́n dúnyàn, tí wọ́n lọ ẹ̀jẹ̀ tó Àràmọ́ní Ìlọrin, ọ̀dọ̀ yín lọ́yà Ìlọrin yín lọ́tẹ̀lé. Ọ̀tọ̀ ni pé student kò mọ syllabus tí wọ́n kọ, ọba fèèlì kò gba máàkì àbí irú wọn ni bí irú Ramani yẹn àbí àfàtẹ kápá student tó fèèlì nìkan mọ ẹ̀sìn rẹ̀. Ọ̀tọ̀ wá ní kí ni ríìlì ẹ̀sìn gangan, kí ni kí lọ yà lọ. Ẹ̀yin lẹ́lẹ́bọ, ẹ̀yin lẹ́ni pààyàn. Àwọn òòṣà tí ń lẹ̀ mọ́ kí ni àwọn òkè dáadáa bí kẹ́ ẹ sọ pé Ògúnláka ayé olómìnlé fẹ̀jẹ̀wẹ̀ ọ̀làsọ́nlé fímọ̀kímọ̀ búra. Ṣé èèyàn gidi, lídà gidi, ustaz gidi, mẹ́tọ̀ gidi, olórí gidi ni olómìnlé kó fẹ̀jẹ̀wẹ̀ ìjì èèyàn ọ̀làsọ́nlé fímọ̀kímọ̀ búra? Ṣé ọ̀dà kí èèyàn gidi kọ́ lásọ tí ó wọ̀ kọ́ lọ mú ìmọ̀ ọ̀pẹ kọ́ máa fi wé ara? Ṣé yóò nọ́mà? Ẹni Ọ̀ṣun àbí ọba obìnrin di odò, bó lè yẹ ká sì lè di odò? Ọwá ní ńgbà tó wọn ò bí mọ́, gbogbo ẹ̀yin tẹ́ bá wá fẹ́ máa tọrọ ọmọ, ẹ bá máa tọrọ ẹ̀ lọ́dọ̀ òun tó ń pé ńgbà tó nǹkan wà láyé òun tọrọ ọmọ, òun ọmọ Ọlọ́run ò fún òun, ká máa tọrọ ọmọ lọ́dọ̀ rẹ̀. Gbogbo nǹkan yín lọ́rọ̀ ọ̀ǹgì. Kódà ẹ̀ nìtàn gan, gbogbo tán lẹ́ Yorùbá pátápátá ló forí gbára wọn bí ìtàjákújákú rédèrèdè gbogbo rẹ̀ báyìí yọ wọ gbó lọ báyìí ní tẹ́ bá ní àwọn àtẹ̀lé tàn yín tẹ́yẹ lẹ́bọ̀ pa fún wa, yọ wọ gbó lọ. Ẹ wo àwa máa bàbá àtàwa o, àti Mẹ́kàdì tí ń bọ̀, ọ̀yà bóyá gbàna Egypt kọjá, ó sì wálẹ̀ Yorùbá, ó sì bá àwọn olóòṣà, àwọn ọba 14 kọ́ni àbí 16, ọba wọn nífẹ̀ẹ́ nínú wọn náà, àwọn àrùn tó bá ń fẹ̀ yẹ òun náà lọ ní, nítorí pé àwọn ọmọ rẹ̀ ojúlówó wọ́n kú ònífẹ̀ ní àwọn ọmọ ọba ní ọba máa jọba lọ, àmọ́ kú ònífẹ̀ lọ́jọ́ kí ọ̀ní wọn máa jẹ. Tó nípa bí àdínà hàn ní pé ìwọ ló lórí òṣèlú lè gbé ẹ, ó lè gbé ọ lé a lórí òṣèlú, àmọ́ tàn ò lè change. Ọba tó bá tàn mú, tó bá bàbá wa mu, òun náà lọ ní òun ní olórí ìran wa, òun ló yẹ kó jó lórí ìran wa. Bí ọba sì wà lórí bó ṣe wà, tó bá yá, tó bá gbéjọba dé, ìjọba wọn dá padà sí kíní o, ààyè rẹ̀. Ó wá dá padà bẹ́ẹ̀ o, kò dá padà bẹ́ẹ̀ o, àwa ti lẹ́sìn. Kí lẹ́sìn wa? Al-Islam. Islam yẹn yàtọ̀, ó yàtọ̀ sí àṣà wa, ó yàtọ̀ sí ìran wa, ó tóbi jù ìran wa lọ, ó tóbi jù àṣà wa lọ, ó tóbi jù bàbá wa lọ, ó tóbi jù ilé ayé wa lọ. Islam yẹn nítorí pé nǹkan Ọlọ́run ni, àṣẹ Ọlọ́run ni, ó tóbi jù. Ọba tó wá jáde pé òun lọ bá òun sì dúró tí Islam kò ṣẹbọ, tá a sì rí ẹlòmíì tó ṣáájú ẹ̀ nínú ìtàn àti nínú irú ọ̀rọ̀ òun náà ni Olúwo láfi ní òun lolo, láfi ní pé òun ló lórí àwa mùsùlùmí. Ọlọ́run yóò wà pẹ̀lú wa o. Mo rò bí asọ́yé àbá asọ́yé. Subhanaka Allahumma bihamdik wa nashhadu an la ilaha illa anta wa nastaghfiruka wa natubu ilayk.